Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ní ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù Bélú 2024, màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ń bọ̀ láti wáá bá gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY sọ̀rọ̀. Kí eku ilé kó gbọ́ ọ, kí ó sì sọ fún toko. Ẹ má ṣe jẹ́ kí a gbẹ̀yìn níbẹ̀ o. Ní orí amóhùnmáwòrán orílẹ̀-èdè wa IYP DRY TV àti lórí ìkànnì YouTube orílẹ̀-èdè wa ní kí a ti bá màmá pàdé. Ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù Bélú tí a wà nínú rẹ̀ yìí ni o. Màmá wa ìránṣẹ́ Olódùmarè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ń bọ̀ láti wáá bá gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY sọ̀rọ̀. A kú ìtẹ́tíléko.